Ẹ bá mi sọ fáṣọ ìgbàlódé kó má yọmọ o. Ẹ bá mi sọ fáṣọ ìgbàlódé kó má yọmọ o. Torí pa kísà tẹ̀rí yẹn ti fìgbà kan ló gbà rí. Torí pa kísà tẹ̀rí yẹn ti fìgbà kan ló gbà rí. Ẹ bá mi sọ fáṣọ ìgbàlódé kó má ọlọ́gbọ́n.
Babes, what an amazing day. Ah, today is the best day of my life. Oh, everybody actually lost smooth and sound without no problems.
Olúwa ṣẹ́gun mi. Ẹ èmi gan nínú ẹ̀ dùn jù lọ́jọ́ tèmi. Torí tán bá ní kàn gun ẹṣin nínú mi, ó máa máa lọ smoothly ni. Mi ò kò tiẹ̀ ní fẹsẹ̀ kọ rárá. Ha! Finally, I'm now Mrs. Ọlákìítan. Ẹ́ ó mú mi kúrò lẹ́gbẹ́ single ladies.
Ẹ bọ̀tọ́ náà ló ṣe ẹ̀kọ́ iṣẹ́ mi náà.
Wá ṣe mí lọ́lọ́kọ lórí, ó jẹ́ kí n ṣe máa wọ́kọ káàkiri.
Èmi gan ló yẹ kí n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Wípé ó tún fún mi níyàwó tó dáa, ìyàwó lálùbáríkà, ìyàwó tó máa bá mi kálẹ̀.
Wọ́n ọpẹ́ tọ́ sí ẹ. You are just my small God. You are my God. Ah, come to mama.
Lòwe lówe là ń lùlù àgídìgbò sẹ́.
So time for our honeymoon.
Ọlọ́gbọ́n màmá ló lè yé o.
Alex, mi ò mọ̀ gbàdúrà gbà. Ládùúgbò gbogbo ìṣòro tí mo dojúkọ yìí, do you believe pé ayọ̀ ló já sí fún mi? Èmi ló já mọ́ lọ́wọ́.
Congratulations.
Àdúrà ń gbà.
Ẹ ṣe orí ìkàtí èmi máa ń sọ nìyí. Gbogbo tí èèyàn bá ti ń ṣe ilé ayé yìí, kó máa fi inú mímọ́ ṣe. Tó bá ti ń gbàdúrà tó ń fi inú mímọ́ ṣe nítòótọ́, tó ò dẹ̀ gbogbo bàjẹ́ fún ọmọ làkejì ẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ó ti dandan kó lọ́ọ́ máa ṣe yánu kí èrè dẹ̀ máa wá àti èsì àdúrà. Eléyà ní láti celebrate ẹ̀.
Nítorí ẹ̀ ni mo ṣe pé ẹ̀yin nìkan kọ́ ni máa celebrate eléyìí. This call for celebration.
Ó ti ẹ̀ bèrè lọ́pọ̀ ìgbékalẹ̀ tó jókòó yìí.
Mo ń wò náà, ṣé house help ẹ ni àbí àbọ̀ náà ọmọ tó ń download?
Òun ló ti bá wọ́dọ̀ láti mo ti ṣe gbogbo yẹn gbẹ̀yìn. Ọmọ àbúrò mi tó tẹ̀lé mi gangan àkọ́bí ẹ̀ nìyí.
Ẹ ẹ ẹ ọmọ Ìyábọ̀.
Ìyàbọ̀ gẹ̀ẹ́tì ẹ̀, ọmọ Ìyàbọ̀ ni àkọ́bí ẹ̀ nìyí.
First born.
Ọmọ Ìyàbọ̀ ni ìgbà tí ò ìbí lọ tẹnu pa àwọn ọmọ ọ̀sìn yìí tó bá ti ìbí lọ kọ́kọ́ wà nílé àbí kọ́ máa rìn kiri kọ́ máa láwọn kọ́ ẹ̀ kọ́ máa ṣe gbáṣà wẹ̀ mọ́ àwọn. Nígbà tó ọ̀rẹ́ tèmi tó ní kọ́mpìnì gidi, ọ̀rẹ́ tèmi, eléyìí lè máa rìn kiri jẹ́ mú wa kó máa ṣe ẹ̀ bó ṣe mú wá fún ẹ.
Ah, Alex, ṣo serious ṣá? Dúró, ṣé òun wọ̀n ni?
Wọ́n mọ̀ sáà.
Kò yé mi. In fact, bó ṣe jókòó yìí gan, bó ṣe ń sọ̀rọ̀ yìí gan, mi ò ní gbàgbọ́ pé Ìyábọ̀ ló gbọ́mọdé. Bẹ́ẹ̀ ni, báwo ló ṣe máa wò mí ṣùṣù? Ọmọ ṣòro sórí báyìí. Kí ló rò bá ń ṣe bí iṣẹ́ rò bá ń ta bọ́ǹsì ni? Nígbà tí èèyàn gbé omi sórí báyìí tó ní kó wá máa ṣiṣẹ́ lọ́dọ̀ mi. Iṣẹ́ wo tó bá jẹ́wọ́ ló ní ilé iṣẹ́ yìí, iṣẹ́ wo ló máa fún rẹ̀ ní báyìí? Mo béèrè ní o.
Ààyè ọ̀rẹ́ ó kọ̀ bá mi bóyá kó máa ṣe pí àbí kó fi sí reception bẹ́ẹ̀ kó má kàn máa rìn kiri títí mo ṣe mú wá fún ẹ.
Wọ́n á ṣe PA ẹ̀ eléyìí eléyìí á ṣe irú eléyìí á ṣe PA ẹ̀. Mi ò tọrọ fún òṣìṣẹ́ rádaràda o, jọ̀ọ́ má bínú jàre. Ẹ̀gbọ́n màmá ẹ̀ ló ń mú ẹ gbọ́rọ̀. Kí lórúkọ títí ẹ?
Alice lorúkọ mi sir.
Ṣé ẹni tó ní kó wá ṣiṣẹ́ lọ́dọ̀ mi ni ò lè sọ̀rọ̀ sókè ẹ̀ tá tìǹtìǹ lọ. Kí ló sọ mi ò gbọ́.
Ìwọ náà ò dẹ̀ sọ̀rọ̀, ah, ó dé tó máa ń ṣe òdẹ̀ ń ṣe bí ọdẹ sọ̀rọ̀ náà.
Alice lorúkọ mi sir.
Ẹ̀hẹ́n, wá dẹ̀ sọ̀rọ̀ sókè. Ẹ ìwé mélòó ló kà?
School cert holder ni mí sir. Mo dẹ̀ pass gbogbo papers mi.
Ṣàlàyé. Ó dẹ̀ páàsì gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Àwọn òbí ẹ̀ ńkọ́?
Wọ́n wà sir, àjọ ń gbé papọ̀ ni sir.
Wọ́n dẹ̀ allow ẹ̀ kó kúrò nínú ilé wọn pẹ̀lú irú irun yìí lórí. Ẹ́ ẹ ní family o, Alex.
Ẹ o understand. Sórí àwọn ìyá sọnù lẹ́nu adójútì ni wọ́n. Wọ́n Máa ní nǹkan tó wà ní vogue, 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 ẹ máa dá mú dá etí mu lágbo.
Ẹ fi gbogbo yẹn lẹ̀, ẹ dé kẹ́ máa ba ayé jẹ́ nìyẹn. Kọ́ máa lu tí kọ́ máa lu mú, kọ́ máa lọ àwọn, kọ́ máa lu nǹkan tí ò yẹ kọ́ lu ní gbogbo ara wọn. Ẹ nǹkan tó wà ní vogue, vogue náà ni vogue òyìnbó lẹ máa fi qualify gbogbo nǹkan tí ò dáa. Ẹ ọmọ gbòòrò sórí báyìí sẹ kó jẹ́ ká panupọ̀ bá wí wàá aṣọ tó wọ̀. Ẹ ṣé abẹ́ pé lè ń bikini ni àbí jẹ́ abẹ́ pé ọ swimming pant, ẹ swimming trunk? Lókè nǹkan tí ò da ò da. Ẹ máa bá àwọn ọmọ yín sọ òótọ́ ọ̀rọ̀. Ẹni tó bá lóbi rere kò ní aláwọ̀ kọ́ ọmọ gbé irú irun yìí jáde nínú ilé ẹ̀. Adẹ̀tún sọ̀rọ̀ sọ pé nǹkan tó wà in vogue. New thing wo ló wà táwa gan ṣe rí? Look here, mo rò bó ti change ni o ò change pẹ̀lú gbogbo behaviour ṣe o. O change. In fact, ó jẹ́ kí ló dé tí mo pè é gan-an, for goodness sake? Èní ọjọ́ ayọ̀ mi ni, because inú mi ń dùn lọ́wọ́ ni. Ó ti fẹ́ máa bà mood mi jẹ́.
Ọ̀rọ̀ báyìí kí lè ìjà àwọn tó wà nílẹ̀, jẹ́ ká lọ síbi tìbí yẹn gangan, a máa ń tiẹ̀ létà.
Ó jẹ́ ká pa ti ọmọ àbúrò ẹ̀ tì, please, má bínú jàre.
Àǹtí Yẹmisí, títí jìnnà sí a púpọ̀ jù o. Mo dẹ̀ máa ń mì sí ní.
Ẹ jọ̀ọ́, má bínú. Ṣe rí àwọn nǹkan tẹ máa ń sọ yẹn, èmi ò kí ń really gbọ́ dáadáa. Tẹ bá ti fẹ́ máa bá mi sọ̀rọ̀, ẹ mọ̀ pé mi ò kí ń ṣọmọ Èkìtì, ọmọ Abẹ́òkúta ni. Ẹ máa máa sọ ní ẹyọ kọ̀ọ̀kan kẹ́tì ẹ lè máa kọ́ mi ní àwọn nǹkan tó máa jẹ́ kí n tètè máa mọ̀. Ó ti yé yín.
Ìfẹ́ mọ́ máa kọ́ ìrìn oríṣiríṣi mọ̀ wí arẹwà lẹ́kìtì náà dé beautiful dáadáa mọ́ láìkí rí.
Oh God, yes, like yẹn nìkan ni mo gbọ́ nu gbogbo nǹkan tẹ́ sọ. Àwọn ẹ má worry, èmi àti yín máa rí apá tó sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa kọ́ mi, mo fẹ́ lọ sẹ́kìtì in 2 weeks time.
Ìpè mi máa dá iná òun.
Ọ̀rẹ́ mi.
Mo yí ìwà ẹjọ́ ìṣá. Òun kìtì rọjọ́ ní nǹkan tó kàn fún ẹ lélẹ̀.
Fílẹ̀ fílẹ̀, ọ̀rẹ́ mi, it's good to be married. Look at you. Bó ṣe fresh.
Really?
Ah, you're looking so fresh, so beautiful. Ah, èmi náà ṣáà máa marry lọ́jọ́ kan báyìí.
Ó ti di dandan, ó ṣé ọ̀rẹ́ mi, ó kó àdúró tì mí. Mo dẹ̀ gbàdúrà pé nǹkan rere báyìí la máa máa bára wa ṣe.
A kì í dúpẹ́ ara ẹni.
Àti pé láìpẹ́ láì jìnnà tí ẹ náà máa dé o.
Ó tiẹ̀ jẹ́ pé mi ò tí ì lọ́kọ, mo mọ̀ pé mo nígbàgbọ́ mo máa marry very very soon.
Hey, ó ti gbàgbé pé wọ́n ló gba cat. Ìwọ ni you're the next, okay?
Bó má worry, ọ̀rẹ́ mi, ah, mo ṣe fine. Ọ̀rẹ́ mi, look at you. Gbogbo nǹkan dá o. Ọkọ ẹ̀ ń kọ́.
Oh, ọkọ mi ó wà lókè, ó ń relax.
Ah, ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, gbogbo tó pọ́n yóò tó kó rẹ̀yàn.
Ọ̀rẹ́ mi, jẹ́ nǹkan tí mi ìbá kún ṣe fẹ́ kó gbọ́kàn lọ́wọ́ mi, ìgbà wo la ṣe bẹ̀rẹ̀?
Ah, I'm sure pé inú yàrá ló ti ń bọ̀. Ah, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ó kàn sùn tí báyìí every day ni. Nísìnyí báyìí, ó ń sùn tí. Kò ń ṣe ètò máa ń yọ wá bíi ti tẹ́lẹ̀.
Thank God, oh, I'm not Mrs. Olakito.
Oh, I'm so happy for you. How far, how far honeymoon now? Ṣé ó ṣáà ń lọ wọ́n ṣe fẹ́?
Hey, anyway, ṣeré honeymoon wa, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o.
Yeah?
By the time tá a bá bẹ̀rẹ̀ honeymoon wa, ibi tó wù mí ká lọ bí tí ò tiẹ̀ ti ní sí anybody.
Tá ní Island.
gbúròó ẹni. Wo island or no island. Mo fẹ́ kó jẹ́ bí remote area tó jẹ́ pé mi àtẹ anybody, àwọn èèyàn tí ẹ̀ ní dá sáàrin wa rárá. Ah, just me and him.
O ò ní pè mí.
Pé ẹ báwo? Mi ì fẹ́ interruption.
Wà á tiẹ̀ ṣì máa pè mí díẹ̀díẹ̀, wàá máa fi fídíò wọ̀n mí kí tẹ máa. Anyway, anyway, wọ́n ló mọ̀. Báwo ilé wọn yìí fine, so big and nice.
Kí ló tí rí?
Wow.
Kékeré lélẹ̀. Tí bá rí another mansion tó yẹ pé a tún máa move in. By the time tá a bá bẹ̀rẹ̀ sí ní ná ọmọ bọ́, mo sì fẹ́ gbádùn ọkọ mi pa.
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, oh, I'm so happy for you.
Ṣé gan.
I'm so happy for you.
Yeah.
Ah. Wo wo, jọ, báwo ló ṣe ń kó pẹ̀lú ọmọ Èkìtì? Mi ò gbọ́ nǹkan tó ń sọ, idea ni mo ń lò ó. Mo kàn gbọ́ láti lásán.
Ó dẹ̀ wúlò fún mi lẹ́kọ̀ọ́.
Nǹkan tó wà ìpàdé.
Mr. Adébọ̀wálé, ẹ calm down. Kì í ṣe ní kí n ṣàná lẹ́tí bá wa dòwò pọ̀. Mi ì dẹ̀rù bẹ́ẹ̀ ní problem pẹ̀lú wa rí. So ẹ̀yin lè máa try láti bá wa convince ọ̀rẹ́ yín yẹn láti ṣe business pẹ̀lú wa. Mo dẹ̀ fi ń dá yín lójú pé wọn ò ní regret pẹ̀lú wa.
Ah, Mr. Falana, bẹ́ẹ̀ ni mo mọ̀ yín o, àdè ṣẹ̀ṣẹ̀ máa ṣiṣẹ́. Ṣùgbọ́n partner mi tí mo ń sọ̀rọ̀ nípa ẹ̀, Ẹ mọ̀ pé ará òkè òkun ni. Ẹ dẹ̀ mọ̀ wọ́n dáadáa. Anything tó bá ti jọ mọ́ àwọn Áfríkà, wọ́n máa ń rò pé a máa ń ṣe báyìí báyìí ni. So ló jẹ́ kí n máa tẹ ọ̀rọ̀ yẹn mọ́ yín létí. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n padà regret pé mo mú wọn yín.
Ṣẹ́rí, on that note, you can always count on us. Ẹ lè dára yín lẹ́bi bó ti kú mọ́. Ẹ jọ̀ọ́, tí partner yín bá ti wà around, ẹ jẹ́ kó contact wa as soon as possible.
Ẹ ṣé, mo dúpẹ́ fún
And we promise to give you
Kò sí problem tó bá ti dé.
Jọ, ṣé Mr. Falana ti ṣetán pẹ̀lú àwọn àlejò wọn? Bẹ́ẹ̀ ni màá ti ṣetán.
Yes, come in.
Oh, Mr. Falana.
Oh.
Good morning.
Good morning.
Ẹ kúṣẹ́. Ọ̀gá ní pé kí n gbé fáìlì fún yín pé kẹ́ go through ẹ̀, pé kẹ́ dẹ̀ ṣe amendment tó bá necessary lórí ẹ̀. Tẹ́ bá ti ṣe tán, ká forward ẹ̀ padà sáwọn.
Okay, let me just. Okay, I'm gonna do that right now.
Okay. All right.
I'll work on it now.
Ẹ bá mi sọ fáṣọ ìgbàlódé kó máa yọmọ o. Ẹ bá mi sọ fáṣọ ìgbàlódé kó máa yọmọ o.
Mi ò rò kórí ẹ̀ pé rárá mi. Mi ò rò pé òun mọ nǹkan tó ń ṣe. Jọ́nà, kí ni problem? Oh, oge ti ta lé àbí? Ìwọ náà ti di big girl, ò lè gbọ́rọ̀ mọ́. Mọ́mì pè mí, wọ́n fẹjọ́ ẹ̀ sùn. Wọ́n ní gbogbo báwọn ṣe ń bẹ ẹ̀ sọ̀rọ̀, iṣẹ́ ló máa ń gun apá tó máa ń gun apá. Kí ló ṣe é? Ṣọ̀rọ̀ kó ti kọjá àbáwí ni? Ó jẹ́ kó rí ẹ pé ṣé kò ń ṣe pé àwọn idiot kan ti ń tọ̀ ẹ́ káàkiri àdúgbò, bóyá wọ́n ti sọ fún ẹ pé bóyá o fine àbí nǹkan. Ìtorí ẹ̀ ló ṣe ń fìbí ẹni pé ìwọ náà ti di big girl ń sìn, ẹnu ò lè ká ẹ mọ́ àbí? Ó dàbẹ̀ ní pé orí ẹ̀ ò pé. Tó bá dẹ̀ kọjá ìyá rẹ̀, tí o bá kọjá ìyá rẹ̀, tó bá múnú bí mi, tó bá múnú bí mi, nǹkan tó ò nífẹ̀ẹ́ sí ni màá ṣe fún ẹ. Ó yẹ kó máa ṣe yàmàyàmá nílé. Ìwọ jẹ́ kí mọ́mì tún complain nípa ẹ̀ fún mi lẹ́ẹ̀kan sí.
Baby, my dear.
Jẹ́ kó complain fún mi nípa ẹ̀.
Hey, my dear. Ní sùúrù. Eh? Relax ara ẹ. Eh? You've just been too harsh on this girl. Má má jẹ́ kó fún ẹ hypertension kẹ́.
Kò tiẹ̀ lè fún èmi la hypertension. Kàkà kó fún mi ní hypertension, màá dá dúró, kò ní wá sílé mi mọ́. Mi ò ní fún ẹ ní àǹfààní láti máa wá sínú bíbá ẹ mọ́. Gbogbo orí ọ̀fẹ́ tó rí lọ́dọ̀ mi ò ní rí mọ́.
Just take it easy, please. Hmm? I need you more than you think you do. And Mojí, kí ni problem ẹ? Eh? Àǹtí ẹ ti ń bẹ sọ̀rọ̀ látijọ́ yìí, you have refused to change. Eh? Why don't you change a new leaf? Simple.
Ẹ ṣé uncle, èmi náà kì í ṣe ọmọ bẹ́ẹ̀. Mi ò dẹ̀ kí ń rìnrìn kùnrin. Mummy kan lẹ́ẹ̀kan máa complain mi fún àǹtí lójoojúmọ́ ni. Àti wípé powder tí mò ń kun, àǹtí mi náà ló rà fún mi. Òun dẹ̀ ni mò ń lò látọjọ́ yẹn.
Nevertheless, your auntie is not a fool. What we are saying here is just change a new leaf. That is all. Huh?
Okay, sir.
Ẹ tiẹ̀ máa gbọ́rọ̀ òpònú tó ń sọ jáde lẹ́nu. Jọ̀ṣẹ́ mi complain nípa makeup ojú ẹ̀. Mo ní mọ́mì pè mí, wọ́n sọ wípé àwọn ń bá ẹ sọ̀rọ̀ pé ògbọ́rọ̀. Ó ti fẹ́ máa rìnrìn kùnrin. Kí ló ń ṣe é? Jọ, kí ló ń gbé ẹnu? Wọ́n ti ń tọ́ àbí?
Ṣé o ti gbọ́? Huh?
Oge ti ta lé àbí? Oge ti ta lé ẹ̀ sọ̀rọ̀ pé ó ti kọjá àbáwí ni. Ó ti kọjá àbáwí àbí?
My dear, just relax, eh? Relax your mind. Má jẹ́ kó ṣe é léṣe, please. Eh?
Kó bí ṣe kọ́ wá síbi ìjà rẹ.
Tàbí ṣùgbọ́n kan ò sí o, ìyẹn ti dájú.
Ọgbọ́n eré.
Ọ̀rọ̀ yìí bá ẹ wí o, ó bá mi wíṣẹ́.
Ọlọ́run ṣàánú ni. Nígbà míì tí Ọlọ́run bá ń ṣe eré báyìí, yóò rò pé ibi lọ́lọ́run ṣe ni.
Mọ̀jẹ̀sẹ̀ tó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ o.
Tó bá jẹ́ pé àwọn EFCC tí wọ́n sáìn Naira Marley, àwọn mọ̀ pé yóò padà blow tó bá wọn ni, wọ́n èrò pé wọ́n sáìn ẹ̀, ó sì jáde látọ̀dọ̀ EFCC, ó sì blow. Kí lèmi náà lè ṣe o? Kí ni mo lè ṣe táwọn EFCC lè fi sáìn mi náà o? Àbí kí n máa yọ àwọn èsì lé ìtàlẹ̀ ọkọ̀ kan ni? Irọ́, orí tí Naira Marley mú wa kọ́ lèmi mú wa, kọ́ lọ́mọ jẹjẹ pé bóyá mi ò pẹ́ lẹ́wọ̀n ni. Sórí ẹ lè lórúkọ èmi ó yàtọ̀ sórí o. Èkìtì bóò ni ń bọ̀ ló dà ìbòrò kí náà tà bẹ́ẹ̀.
Wọ́n ṣàfẹ́ mọ bí mẹ́ lọ ọjà ni wọ́n fẹ́ yàrá wọn.
Ẹ̀hẹ́, ọjà ló ń lọ, ó dà bẹ́ẹ̀. Ẹ̀yìn Èkìtì, mo tiẹ̀ gbọ́ pé àwọn ọ̀gá wọn ní wọ́n fẹ́ travel.
Kẹ́ ẹ̀ problem rẹ.
Ọ̀gá ti mú ọṣọ òdìdí lẹ́kọ̀ọ́ tó yín rí wọ́ ẹ̀ṣọ́ àfikún aṣọ ọ̀gá kiri.
Ẹ mọ̀ gbà mí lọ́wọ́ Èkìtì kẹ pẹ̀lú bí bàbá ṣe tóbi tó ẹ̀mí sọ kankan mọ̀ ọ̀gá ni sọ táwa ló yẹ kí mo sọ, ṣé kí mo sọ kọ́kọ́rọ́ lé ni mo sọ àwọn ọ̀gá náà ni mo sì jẹ́ security man. Nǹkan tẹ̀mí fẹ́ sọ gangan ni pé ọ̀gá gan wọ́n fẹ́ràn owó. Ọ̀gá fẹ́ràn owó o. Àwọn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ ṣe ìgbéyàwó tán tó yẹ kí wọ́n tiẹ̀ farabalẹ̀ pẹ̀lú ìyàwó wọn, wọ́n tún náà fẹ́ gbé bọ́dì.
Kọ́ bá gé yìnyín ọ̀gá fẹ́ràn ó ti pọ̀ jùjú wọ́.
Irọ́, owó ni mo ní wọ́n láìkì, kìí ṣe owó o. Owó owó kìí ṣe owó ni mo pè owó owó.
Àti owó àti ó ihò ni ó jẹ́. Ṣó fẹ́ gbọ́? Ṣé o rí wẹ́rù nǹkan kan nǹkan ṣẹlẹ̀ níjọ́ wẹ́dẹ̀ ọ̀gá? Ah, ibi kan ọ̀gá fẹ́ràn yìí ó dé. Ó lọ sí ibùṣẹ́. Ó lè tì dé ṣọ́ọ̀ṣì.
Ọlọ́run o, Jésù gan ti ní sùúrù jù. Kálẹ̀ mi ni mo wà pé sísan Jésù ni. Irújọ́ wedding tí ọ̀gá tí wọ́n kàn lọ kọ́kọ́ lọ bí iṣẹ́, tí bá dọ́fíìsì, tí bá lọ bá wọn báyìí, ń gbé gbàdú fún wọn ni. Tí bá gbé gbàdú fún wọn, wọ́n jábọ́ lórí kínní ni.
Ọkọ̀ láyé kọ́ síbi ọ̀parí Àbú Jésù padà síbi kan mọ́ sí.
Ní sùúrù jẹ́ ìparí ọ̀rọ̀ mi gangan. Nǹkan tí mo fẹ́ sọ gangan ni pé ọ̀rọ̀ tí mo ti ń bọ̀ sọ gangan òun ni mo tó ẹ̀ tó wá torí ẹ̀ kí n nígbà táwọn ọ̀gá ti fẹ́ ṣe, tí wọ́n ti fẹ́ lọ, tí wọ́n ti fẹ́ travel nísìn. Sọ́rí, má rò pé bóyá tó bá Fèmí èmi ò pẹ́ dé ṣọ́ọ̀ṣì o. Mo lè débẹ̀ láti dájí, mo lè sùn bẹ̀ mọ́jú kí n ṣe náìtì mbẹ́.
Mọ́ ọkàn yọra rẹ lẹ́rùn mọ́ débẹ̀ láti sísè àárọ̀ débẹ̀ láti òru. Sórí sọ̀rọ̀ ọ̀rọ̀ kan bá mi sọ wọ́ fẹ́fẹ́ mi wọ́ fẹ́fẹ́ mi, mo fẹ́ béèrè béèrè kan lọ́rẹ̀ẹ́. Kó bá kàn fẹ́ mi. Ah, kí n bá pè ọ́ kó lọ sí Èkìtì, ṣé wàá lọ?
Èkìtì ṣé mọ́tò bá bẹ̀ ni nígbà tí ṣe ojú ọ̀run nìkan ní gbé Èkìtì, èyí tí ẹjú mẹ́rin láfi kọ́ra tó Èkìtì bá jìnnà gan, a lè ti lọ lókọ̀ọ́lá day before day.
Sórí Èkìtì kò yóò ní kó bá fẹ́ dáná lọ́dọ̀ọ́ra, wọ́n máa ń gba nǹkan ẹ̀pọ̀ o. Kó bá fẹ́ gba ọ̀dáná sí wo lé ó lọ.
Èkìtì bá gbogbo ẹ̀ jẹ́ lẹ́yìn tí bá ti lọ wá iṣu, tá a wá iṣu, mo lè rọ̀ gẹ̀dẹ̀ kí ní báskẹ̀tì kan tí wọ́n máa ń da kí ní láìlọ́ọ̀nù bò lórí o, tá a bá rà báyìí à ń kó bọ̀ lọ́dọ̀ yìí ni. Tó bá tó wá jẹ́ pé odidi oko oṣù lẹ́fẹ́ gbà á lẹ̀.
Ní káyín iṣu àtọ̀gẹ̀dẹ̀.
Àti sẹ́ni ẹ̀.
Kó bá fẹ́ fẹ́ ìyàwó lọ́dọ̀ọ́ra lẹ́kìtì wo àkọ́kọ́ ṣanko. Wàá roko láti bẹ́ dé Ṣàgámù kan sì fún ọ lọ́bìnrin. Bẹ́ẹ̀ ni mo wí sí ọ.
Èkìtì irú ìlú wo ni wọ́n ti tún wáyé? Wọ́n máa ń roko dáná ajápágà tún lọ padà fẹ́ nù o. Kí n roko láti fi ìtọ́ fífẹ́ yàwó lọ́dọ̀ yìí nù. Ó ti yé mi. Ọlọ́run jẹ́ ọlọ́kọ̀ agatu lọ padà fẹ́ bọ́ sí wa yìí. Sódówó mọ̀ ọwọ́ sọ pé ọmọ Málì ó ń wo lọ́wọ́. Ẹ gbà mí, àsopọ̀ tó yìí, aṣọ oko kí n ṣe bíríkìlà náà pè mí kí roko láti fi lọ Ṣàgámù láì jẹ́ pé a fẹ́ lọ ẹlẹ́fíkétọ̀. Àwàláì àwọn sọ́rí àwọn kí ni lọ padà fẹ́ àwọn Julius Berger tán lè ní masínì tán lè fi roko.
Ó yẹ ká wá wí, ó yẹ ká wá wí.
Ọ̀rẹ́, báwo ló ṣe rí bíbá ìsìn náà?
Like mo fọ́sẹ̀ láì ṣe something, àbí báwo ló ṣe rí báyìí sí?
As in, ibi wà òkè gan, I'm short of words, má worry. A máa wọlé pẹ̀lú full force ni, ẹ má
Ọmọ, o gbọ́dọ̀ ṣá àwọn ọmọ ẹ wọlé ní sórí bẹ́ẹ̀dẹ̀, o gbọ́dọ̀ ah.
Sórí mo fẹ́ kó ṣú wọn wọlé ni because we are shutting this place down.
máa kó wọn wọlé tán ni, ìwọ má worry. Kò séwu sẹ́ẹ̀, ah ah, be nice, ó nice, ó nice, ó nice.
Ọmọ mi ti sọ fún ẹ tẹ́lẹ̀, ó yẹ sí sórí nílùú ìyàwó la nílùú yìí.
As in bí you jẹ, as in you get level.
Anywhere tó bá ti happen. Ọmọ ọ̀rá gbà síbẹ̀ Ọlọ́run kí ló sọ yìí?
Like birthday mi yẹn ó máa loud gan.
Oh no, you are talking, pàdí mi orí ẹ̀ wà bẹ́ẹ̀.
Bóyá máa jẹ́ nìyẹn, bóyá máa jẹ́ nìyẹn.
Ọmọ kò sọ̀rọ̀ ó yẹ.
Àwọn ọmọ Gucci gbúdọ̀ wọlé. Ọlọ́run.
Ẹ kìlọ̀ fọ́mọdé kó má ṣe rìn nípàdó.
Kò sí wèrè anybody tó bá wù kó wọlé ó yẹ sí Ọlọ́run.
Ẹ kìlọ̀ fọ́mọdé kó má ṣe rìn nípàdó.
Mr. and Mrs. Falana, ẹ̀yin náà mọ̀ pé inú gbogbo staff tí mo ní, ẹ̀yin ni mo nífẹ̀ẹ́ sí jù. Kò dẹ̀ sí nǹkan méjì tó fà á bí ó ṣe wípé ẹ múṣẹ́ mi gẹ́gẹ́ bí tara yín. Ẹ ń ṣe tọkàntọkàn and ilé iṣẹ́ mi ń gbòòrò sí i. So ó ń jẹ́ kí inú mi dùn. Ẹ wo, Ọlọ́run á ṣe inú iṣẹ́ yín náà. Láìpẹ́, láì jìnnà, mo mọ̀ pé èmi máa reward yín. Ọlọ́run náà dẹ̀ máa reward yín.
Àmín sir.
Bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ ṣe máa ṣe lọ. Mo wá ní good news fún yín. Oh, yes. Good news. Ṣé ẹ mọ contract tá à ń lé látijọ́ yìí from federal government?
Mo fẹ́ fi ìdùnnú àtayọ̀ sọ fún yín pé mo ti bọ́ sí i.
Wow.
Wow.
Oh, that's good.
Congrats, Oga.
Congrats, sir.
Congrats, sir.
Ah, thank you, thank you, thank you. Ó ti bọ́ sí i. Ẹ̀yin méjèèjì, ẹ̀yin ni mo wá fẹ́ kẹ́ execute project yìí.
This is beautiful. Wow.
Nítorí pé I have trust in you. Mo dẹ̀ mọ̀ pé ẹ máa ṣe bí mo ṣe fẹ́. So kò sí problem. That's the good news for you.
Okay, no problem, sir.
Thank you so much, sir.
And we promise to do our very best.
I trust you. I trust you. Gbogbo necessary thing tẹ́ bá need. Accommodation, pocket money, everything or any other thing. Màá make sure pé mo provide everything.
Ọkọ tìyàwó
So ẹ lọ máa prepare.
Thank you,
I trust
ẹ
sir.
you.
ṣera yín lọ́kàn. Ọkọ tìyàwó ẹ gbọ́ra yín yé
But baby, in my own opinion, ṣé o rò pé project tí ọ̀gá ní káwọn méjèèjì lọ execute ó máa wà tasking for us o?
torí pé ìgbéyàwó dùn ó lárinrin.
Because yes, because àti ìbímọ ń sìn. Mo fi pé tó bá jẹ́ pé ọ̀gá ní kẹ́nìkan rìn mí àti ẹ lọ sìn, it could have been a different ball game, but àwa méjèèjì ló ní pé ká lọ execute project. Tó bá pa ti bímọ ni, ká la fẹ́ káwọn mọ́lẹ̀ fún? I don't think it's a good idea for me.
Well, if you ask me, èmi ò rí big deal kankan nínú nǹkan tó ní ká lọ ṣe. Ó yẹ kí a ti máa dúpẹ́ ní pé ọ̀gá pick àwa méjì láàrin gbogbo àwọn tá a wà nínú ọ́fíìsì. Mo mọ̀ pé ọ̀gá like wa gan. Wọ́n dẹ̀ máa ń show love yẹn sí wa gan débi pé àwọn tó kù nínú ọ́fíìsì yẹn ló máa ń envy wa. Àwọn náà mọ nǹkan tó rí tó fi pick àwa méjì fún project yìí náà. Naturally, tèmi àti ẹ̀ ò bá ń ṣọkọ àtìyàwó jọ, ṣé àní lọ ni? A máa lọ. So èmi ò rí nǹkan kan tó bàdé nínú ẹ̀ o. Ó yẹ ká tiẹ̀ máa dúpẹ́ ni. At least tá a bá lọ, tá a bá bọ̀, ó máa ní nǹkan tá a máa benefit láti bẹ̀ náà. Tá a bá ṣe dáadáa, ó lè lead sí promotion fẹ́mi àti ẹ̀ náà. So it's a good thing. Àti pé ọ̀rọ̀ ọmọ tó ń sọ̀rọ̀ ń pa ẹ̀ yìí, àṣà àti ìbímọ náà. So wa ò ní àti bother ara wa lórí ẹ̀. So we're fine. Ah, èmi like ẹ o. Ah, èmi like bó ṣe ní ká jọ lọ yẹn. Tó bá jẹ́ pé ìwọ nìkan náà mú, inú mi ò ní dùn because mo máa miss ẹ.
Definitely.
Tó bá dẹ̀ jẹ́ pé mi nìkan náà ni wọ́n mú, inú mi ò ní dùn náà because mo máa máa miss ẹ tí n bá wà lọ́hùn. Mo dẹ̀ máa padà wà bored. So I'm fine. Àti pé ó máa tiẹ̀ lè jẹ́ ká tún change environment. Ó dẹ̀ máa tún fún wa ní ààyè láti spend some good quality time together.
Ọkọ tìyàwó ẹ gbọ́ra yín yé
There I get you.
You know what? I can't wait.
o.
Oh, really?
Torí pé ìgbéyàwó dùn ó lárinrin.
Well, we're gonna spend it together then.
What God has joined together, let no man put asunder. Ìfẹ́ òtítọ́ yìí máa ń ṣẹ̀tàn. Ìfẹ́ òtítọ́ kì í máa ìjà. Ìfẹ́ òtítọ́ ẹ máa ìjìyà. Hey, what God has joined together, yeah, let no man put asunder. Ẹ bá mi sọ fáṣọ ìgbàlódé kó má yọmọ o. Ẹ bá mi sọ fáṣọ ìgbàlódé kó má yọmọ o. Torí pa kísà tẹ̀rí yẹn ti fìgbà kan ló gbà rí. Torí pa kísà tẹ̀rí yẹn ti fìgbà kan ló gbà rí. Ẹ bá mi sọ fáṣọ ìgbàlódé kó má yọmọ o. Lòwe lówe láń lùlù àgídìgbò. Lòwe lówe láń lùlù àgídìgbò sẹ́. Ọlọ́gbọ́n màmá ló lè yé o. Ọ̀mọ̀ràn ṣóhun màmá Ló lè mọ̀ o. Òkò tá a bá sọ bọ̀ pẹ́, ṣóhun ní sọ fún ni padà. Tàbí ṣùgbọ́n kan ò sí o. Ìyẹn ti dájú, ọ̀rọ̀ yìí bá ẹ wí o. Ó bá mi wíṣẹ́, mọ̀jẹ̀sẹ̀ tó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ o, tómi wò dí àgbàlagbà o. Ìgbàgbé ńlá ṣe é pé gbogbo aráyé mi wo tiẹ̀. Ẹ̀sọ́ fáṣọ ìgbàlódé o, kó má yọ̀ láyọ̀ jù. Ẹ bá mi sọ fáṣọ
Thank you, thank you. I have a reservation here.
Yeah, your name?
Segun Olakunle.
Ẹ bá mi sọ fáṣọ
Yeah, executive suite.
Yes.
The one of 25,000.
Yes. But you guys don't give discount?
No, our prices are fixed.
Oh, no problem.
All right, this way, sir.
All right.
Sátẹ̀rí yẹn ti fìgbà kan ló gbà rí. Ẹ bá mi sọ fáṣọ ìgbàlódé kó má yọmọ o. Ní lè ayé yìí tá wà yìí o, kò sẹ́ni tá ó fìnnú wé o. Lórí èèpẹ̀ tá ń rìn yìí o.
Ṣé o rí nǹkan tí mo ní sí?
Kí ló tún rí o?
Má tó wọlé ń sìn ní. That man is cute.
Ah!
Ṣó fẹ́ máa admire ọ̀pọ̀lọpọ̀ ni?
Admire ọkọ.
Ó ṣe máa admire ọ̀pọ̀lọpọ̀. Ṣé o rí pé ìyàwó ẹ̀ tẹ̀lé?
Ìyàwó. Ah, báwo ló ṣe máa sáré conclude ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ó tẹ̀ fí ìbóyá àwọn méjì tẹ̀ sáré wá jẹra wọn bíbá yìí ni.
Ṣó fẹ́ gbọ́? Wedding band ó wà lọ́wọ́ lady yẹn.
Wedding band ìwọ ló bá wọn fi ṣe ni kí má yẹn tẹ gbé sínú mi lásán.
Èmi náà rí tó ṣe kó o pẹ̀ lórí òkè. Ṣó fẹ́ gbọ́? Ìyàwó ẹ̀ ní sin is believing.
Ṣóhun ní sọ fún ni padà. Tàbí ṣùgbọ́n kan ò sí o. Ìyẹn ti dájú. Ọ̀rọ̀ yìí bá ẹ wí o. Ó bá mi wíṣẹ́. Mọ̀jẹ̀sẹ̀ tó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ o. Tómi wò di àgbàlagbà o.
Sorry.
Ìgbàgbé ńlá ṣe é pé gbogbo aráyé mi wo tiẹ̀.
In fact, wọ́n máa jẹ́ kí iṣẹ́ ta fẹ́ ṣe kó wà easy àgọ́.
I feel so, honestly.
Ah.
Sorry.
I want to shower. Mo bíbí. Bóyá ká lọ bá wọn ní reception kó máa change room.
Really?
Kí ni water heater wọn nínú room yìí kò ṣiṣẹ́. Ìgbà míì wà tí mo dẹ̀ máa ń fẹ́ lo omi gbóná láti fi wẹ̀. Mi ní choice ju kí n máa rọ́ omi tútù sórí lọ. So bóyá kọ́ máa change room yìí ká wọ bóyá lè ní ilé tó tún better jù lọ.
Yeah, I feel the same thing, but if you have to look at the AC, AC ain't chill gan. In fact, mo enjoy it gan.
It's true. It's wà okay. Ọ̀rọ̀ àwọn room tí yìí nǹkan lè ní. Tí ẹ̀ wá ní kéèyàn change room tí ó lè jẹ́ AC yàrá tó máa fún èèyàn kò ní ṣiṣẹ́ dáadáa. Ìyẹn lè má tutù dáadáa. Ẹ̀yin kẹ̀lẹ́ tẹ̀ bá tí ì sùn sínú ibi tó tutù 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 tutù, won't be fine.
Exactly. So, but nevertheless, ma try láti see to the water heater problem, okay? So I'm gonna get it fixed. Okay? So you don't have any problem.
Okay. All right.
Okay.
So what should we eat?
Ní ká pé
Ṣé ká jẹ swallow?
I don't feel like eating that now. I'm heavy.
Okay, I'll order for something light.
Okay. Pẹ̀lẹ́.
Darling, ṣó believe báwọn people yẹn ò tí ì pè mí ṣá? Darling, kí ló ń rò? Gbogbo mo ṣe ń sọ̀rọ̀ látẹ̀kùn tẹ̀ dá mi lóhùn.
Sún mi ní mo tún lọ bíṣẹ́ padà next week.
Oh. So, torí ẹ̀ ló ṣe ń ronú.
Ṣé kò tó kí n ronú ni? Eh? Honeymoon was just it's short. But like I should be 2 months.
Ah, oh. Wọ́n jẹ́ iṣẹ́ lóògùn ṣe. Láì ṣe pé tó bá lọ síbi iṣẹ́ ibẹ̀ ló máa máa gbé. Wá lọ síbi iṣẹ́ wa tó wá padà wálé bá nǹkan ẹ ní now.
Yeah, but I like this place. We have to now.
Oh.
And it's a honeymoon. At least we're going to be 2 or 3 months. You know, not long see same thing, not to buy again. It's a good vacation, you know?
Oh. Oh. Torí ẹ̀ náà kò tó ń torí. Kò tó nǹkan tó máa máa ronú sí, okay? Yes, smile.
Yeah.
Are you okay?
So, ta ló ń gbé pẹ̀?
Oh, Àwọn tó mọ̀ ẹ́ kó supply ọjà fún mi máa ní. Kó dẹ̀ máa wo ìgbà tí mi ì tí fún wọn lówó, wọ́n fẹ́ pè mí pa. Nísìnyí tí mo wá ti send owó sí wọn tán, ó wá jẹ́ pé èmi ni mo wá tún fẹ́ máa lé wọn káàkiri.
Wọ́n náà lè pè wọ́n fúnra ẹ̀.
Because I'm still with my darling. If I can interrupt.
Bó ṣe wọ́n lọ sọ sí pé wọ́n pè é dà.
Má worry, má worry. I'm still enjoying. Okay? I want to be with my darling. Huh?
All right, babe.
So, kí la fẹ́ wò?
Hey, sentiment lè ṣe ó ti pọ̀ jù. Èmi ti Paul, èmi ń ta Polo, àfi nípa àwọn tó kù àti nínú iléeṣẹ́ yìí.
Ọ̀rẹ́ mi, kí ló tún ṣẹlẹ̀ sí? Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló dé?
Ọ̀rọ̀ Mr and Mrs Falana yìí náà ni. Àwọn nìkan ló mọ̀ ṣe nínú company yìí. Àwọn tún rán lọ kó tún lọ ṣe big project tó ṣẹ̀ṣẹ̀ gbà nínú company. Àwa tó kù akọ̀wá ní iléeṣẹ́ ṣáá ni wọ́n lè lọ́wọ́ ká lọ ṣe big project wa láti ta.
Ẹ̀yin èèyàn yìí ṣá, ìdí ẹjọ́ yìí ni kí a máa ṣe chọ́chọ́chọ́chọ́chọ́ wọ́n fi ṣe yín ni. But ṣó mọ̀ pé nǹkan tó sọ ọ́ sí tó jábọ́ lẹ́nu ẹ̀yin méjèèjì ń ṣàbòsí ni.
Àbòsí wò gbàdé kò ní jẹ́ ká sọ̀rọ̀ ṣe bá rẹ̀ ní nǹkan tó dá ẹ méjèèjì kó á tó tún yín ká.
Kò sí nǹkan kan tó dà wá pọ̀, kò sí nǹkan tó dà wá pọ̀ ju pé ẹ̀ ń bínú torí àwọn tí wọ́n rán lọ síbẹ̀ yẹn bọ́ ẹni sùúrù náà. Àwọn tó rán lọ síbẹ̀ yẹn, iṣẹ́ ló lọ ṣe. Àwa táwa bí iná, ṣé iṣẹ́ kọ́ là ń ṣe ni? Kí wàá ní wàhálà ni?
Ee, jọ, iṣẹ́ wo náà ń ṣe? Sórí ibi tó máa bá wọn dé iléeṣẹ́ yìí, ibi tá a máa dúró sí àjọmọ̀ ni.
Ojú wa náà ló máa ṣe.
Ẹ lè mọ kankan ṣe akẹ́ máa ṣe pé kòrò lójoojúmọ́ chọ́chọ́chọ́chọ́, kí ló dé?
Ẹ̀yin alábòsí stairs. Kí ni problem yín náà pẹ̀lú àbòsí? Ikọ́ ẹ̀kan tẹ̀ mọ́ láyé yín òun ni ká ṣàbòsí yìí tó yẹ kẹ́ kọjú mọ́ṣẹ́ tẹ wá ṣe ń bíbá àbòsí lẹ̀ ṣe kiri.
Má dá tèmi sí o, èmi ò ṣàbòsí o, mo bá wọn lẹ́nu ẹ̀ ni o.
Èmi náà mọ̀ pé ó sì lára wọn, ìwọ ò bá wọn ṣàbòsí. Àwọn méjèèjì gangan, àwọn yìí gangan ní tíìmù àbòsí. Ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ṣé rí ibi tábòsí bá bá yín dé? Ó ibi tó bá bá yín dé. Ẹ jẹ́ kí n mọ̀.
Ẹ kìlọ̀ fọ́mọdé kó má ṣe rìn nípàdó. Ẹ kìlọ̀ fọ́mọdé kó má ṣe rìn nípàdó.
Don't just down the camera. Irú nonsense wo ni ẹ? Can you imagine? Ẹ̀sìn òṣìṣẹ́. Look at the way I'm sweating.
Ẹ wo mà, ẹ má bínú. Ṣé lóòótọ́ lẹ ti complain? Ọmọdé ti pe engineer wa. Òun náà máa dé, ó máa tó dé bí báyìí. Ṣé gbẹ́ má bínú.
Can you, ẹ gbọ́dọ̀ burúkú lẹ́nu ẹyẹ. It's absolute nonsense. Ẹ ẹ̀sìn òṣìṣẹ́, mo complain fún yín látànà. Ẹ wá kankan ṣe sí. Irú nonsense wo ni ẹ?
Madam, madam, please calm down. You are shouting on top of your voice.
Ah, can you just imagine? Àwọn bíbí ló fine now. Ẹ wo bó ló ṣe mú mi.
You still have to calm down.
Mo sọ fún wọn, AC wọn ò ṣiṣẹ́, wọn ò wá kankan ṣe sí. Service wọn ti pọ̀ jù now.
You still have to calm down. Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀?
Thank you, sir. Actually, wọ́n complain fún wa lóòótọ́ pé AC room àwọn kò tutù. A dẹ̀ ti pe engineer pé kó wá bá wọn wò ó. Engineer ń bọ̀ lọ́nà. Òun náà ni wọn ò ní sùúrù tán fi ń pariwo yìí.
Can you just imagine? Ẹ máa gbọ́rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Ẹ
Nevertheless, you still have to calm down. Please. Huh?
Ẹ wo, wọ́n jọ láyé ni o, wọ́n jọ láyé ni, nonsense lẹ́ ń ṣe now. Absolute nonsense.
Madam, relax. Huh?
Ah, nuisance.
It's okay, it's okay, it's okay. Relax.
Thank you, sir.
Well, you just have to be up and doing. Please, èmi náà no problem.
Problem.
Yes. Water heater room mi náà ò ṣiṣẹ́.
Water heater.
Yes.
Ẹ má worry, ṣé ẹ̀ríkẹ́ tó dé inú room yìí, mo máa pe maintenance officer wa, mo máa bá yín check ẹ̀.
Please, you just have to do something fast.
Ẹ ṣé gan ni, God bless you, ẹ má bínú. Sorry, sir. All right. Thank you very much, sir.
Máa wọlé tó ṣe ń hó bí ẹ̀rọ lògì àbó máa rí. Wo Ọlọ́run mọ̀ pé tí ò bá kí ṣe pé ọ̀nà ọ̀fun ọ̀nà ọ̀run ni jọ tó lọ́run ṣó fẹ́ jù mí lọ́jọ́ orí ni.
Àbúndà o.
Ah, wo mi láti gbá etí ẹ̀ Ọlọ́run gbọ́.
Ẹ wá ṣáná. Gidi. Ìwọ ló ṣẹ̀ṣẹ̀ ń fìlè ẹ̀. Ọjọ́ kìíní àná tó wọlé tó kó ṣọdá páàdì wọlé. Ṣé mi ò sọ fún ẹ ní mú tí mo wí pé olórí burúkú ẹ̀dá ni tó wá ń pè níyàwó èèyàn kan.
Tí orí eré kò bá mi ṣe ìṣẹ̀lẹ̀ ìdùn ìmọ̀ mi bọ́ọ̀rìn kọ́ mọ̀ tí lọ lírí.
Kò ṣe ní dùn mọ́ ẹ̀ ṣe nítorí pé o ti mọ̀ pé èmi nìkan náà ni mo máa ń.
Bẹ́ẹ̀ ni, wọ́n nìkan náà ni yóò débẹ̀. Báwo ni ṣe ká olé lẹ́rẹ̀kan sí?
Dáadáa ẹ́ ká ṣe kí ni?
Inú ilé.
Pẹ̀lú gbogbo eléyìí tá a ṣe nulẹ̀ ẹ̀.
Ẹ̀rẹ̀ mi.
Kò tẹ́ ọmọ kan tó ṣẹlẹ̀, jẹ́ kí wọ́n máa lọ ní.
Yà bẹ̀rẹ̀ bí sàkà bẹ̀rẹ̀ ó yà ẹ̀ sún mi.
Ní sùúrù, ṣùgbọ́n pé nǹkan tí èèyàn bá ń jẹ díẹ̀díẹ̀, ó better ju nǹkan tí èèyàn máa jẹ lẹ́ẹ̀kan tí ò ní rí jẹ mọ́. Tó bá lọ ká mọ́ bíbá yìí, kò ní fọ́ọ̀nù, jẹ́ kí n máa lọ.
Wẹ́ẹ̀ tí mo ń kọ̀kọ̀ sórí màdámù èsì ló lé o sórí lébi lé ṣe tó èmi ni mo ní èmi ni mẹ kọ́ńtró ẹ̀ lọ́mọ ẹ̀ ya ẹ̀ ń ṣe ọ́nùmù níbi kẹ̀kẹ́ mi náà ṣe mú níbi yà bẹ̀rẹ̀ mú ra yà ṣe ṣèbí mú ni.
Irọ́, mú nǹkan wọ́n ní mò ń ṣe máa gbọ́ wo bí jẹ́ ká rárá máa jẹ díẹ̀díẹ̀ tí bóyá anybody ló lè wọlé, family wọn lè wọlé, bóyá security lè wọlé, anybody ló lè wọlé.
Wọ́n ní mú.
Tó bá ká a mọ́, wọ́n máa sọ fún wọn, I will have problem.
Bẹ́ẹ̀ náà ni nà.
So jẹ́ ká sílẹ̀ bá ṣe sọ ìfilẹ̀ náà rẹ̀.
Ó ṣe pa aṣọ mọ́ mi mẹ́la ìkiri o, aṣọ ńlá ni o. Ẹ lọ àánú mi dùn.
Let me go.
Promise mi. Wá. Oh! Alókàlò, okay, that's the problem. Ọ̀dà àbọ̀ mọ́ gbàgbé ọ̀la o, ọ̀la.
Ẹ Ọ̀gbẹ́ni, ẹ wá jọ. Ẹ ti parí iṣẹ́ tẹ wá sí àbí? Àbí? Ẹ sì ní sẹ́fì tí báwo? Láti gbà wo lẹ ti wọ bíbà yìí? Ẹ kẹ ẹ̀yin ẹ wá wọlé látàárọ̀ tí èèyàn máa gbá bọ́ọ̀lù gan 2 hours náà fún gbá bọ́ọ̀lù, wọ́n sì máa lọ sinmi. Ẹ̀yin ò sinmi, ẹ lọ extra time, ẹ kàn wọnú lé. Kò sọ fún yín pé ibi báyìí lòun ti ṣiṣẹ́ ni, torí pé kò sọ́gà lé nísìn, ẹ wá ló lẹ̀ falafolo, ẹ ló lẹ̀ falafolo.
Oh, Èkìtì ló ń sọ̀rọ̀.
Iléṣà ni.
Àbúrò mi ni, àbúrò mi wá kí àbúrò mi.
Àbúrò yín ní Èkìtì? Ṣé ọmọ Èkìtì lẹ́yìn náà bẹ́ẹ̀ sí wa?
Àṣọ ọmọ Èkìtì ni mí náà.
Ó yẹ sọ Èkìtì, ẹ jẹ́ ń gbọ́.
Tá a bá sọ bọ̀ pẹ́, ṣóhun ní sọ fún ni padà. Tàbí ṣùgbọ́n kan ò sí o. Ìyẹn ti dájú, ọ̀rọ̀ yìí bá ẹ wí o. Ó bá mi wíṣẹ́, mọ̀jẹ̀sẹ̀ tó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ o.
Èkìtì kété,
Tómi wò di àgbàlagbà o.
kí ló ń ṣẹlẹ̀ náà?
Ìgbàgbé ńlá ṣe é pé gbogbo aráyé mi wo tiẹ̀.
Mo fẹ́ yàrá fún ẹ, ẹ tún ná.
Àánú ná.
Àmì ná.
Ó ẹ níná, o fẹ́ lọ ra fuel. Oh, ok, mo ti ní tó bá ti ń sọ àwọn ọ̀rọ̀ yẹn kó máa jẹ́ kó máa yé mi dáadáa.
Ok ma, ok ma.
Anyway, ilé yín náà ni mò ń lọ, ọ̀gá ẹ̀ nǹkan ṣó wà nílé?
Ọ̀gá kẹ̀, ẹ̀yin àtọkọran ti lọ sínú mú náà lọ.
Bó ló ń jẹnu mú?
Mú. Wọ́n ṣáà ti lọ sínú mú ṣá, wọ́n ti jáde ẹ̀sìn ọlúlé.
Oh, wọ́n lọ sọ́ni mu. Mo rò pé ó ti dé ni náà.
Ẹ̀ wọ́n ti dé o, ìgbádùn náà yà o.
Oh, ok, kò sí wàhálà.
Yes ma.
Alright, ó dàbọ̀.
Mọ̀jẹ̀sẹ̀ tó bẹ̀rẹ̀ mọ́lẹ̀ o, tómi wò di àgbàlagbà o. Ìgbàgbé ńlá ṣe é pé
Hello Yemis. Ṣé bí mo ti sọ fún ẹ pé èmi àtọkọ mi á ní ìdá ti lọ síbi tó jìn tí anybody ò ti ní disturb wa. Ẹ kí ló wá ń disturb mi fún? This is my honeymoon. Jẹ́ kí n enjoy ẹ̀. Ọ̀ ìgbà tí mo wá dé ló tún béèrè. Ìyá monitoring spirit, ẹ má police mi kiri. Ẹ jẹ́ ń gbádùn ẹ̀mí mi pẹ̀lú ọkọ mi. Ẹ èmi náà miss ẹ. Tá a bá dé àríra wa. Ẹ má dà mí gìrìgìrì ṣé ẹ ṣe ẹ ṣe.
Ẹ bá mi sọ fáṣọ ìgbàlódé kó má yọmọ o.
Ìwọ náà tó má rí wọn mọ bó ṣe ń rí. Ó dàbọ̀.
Torí pa kísà tẹ́ẹ̀rí yẹn ti fìgbà kan ló gbà rí. Torí pa kísà tẹ́ẹ̀rí yẹn ti fìgbà kan ló gbà rí. Ẹ bá mi sọ fáṣọ ìgbàlódé kó má
Ẹ̀yin guys, kí ló ṣẹlẹ̀ mẹ́? Wọ́n kàn jókòó ń tẹ fóònù. Wọ́n ló dé jọ ẹ mọ tí ẹ ṣayé náà.
Ọmọ ìyá mi, kí ló tó ń kanjú? Òun lọ sọ́yọ̀, òun kanjú. Ṣojú wa ipá láàfin òrèbì kan ni. Ó sì máa náwó sójú náà, ó máa gbọjà sára. Ó ṣàwọn pé mi ń bá sẹnu mi ò tí bùtì bí mo ṣe fẹ́. Ẹnu mi ti máa bùtì jù báyìí lọ náà.
Ẹ̀yin tèmi, ṣe ìwé tẹ̀ ń sọ yẹn kò rá èmi o. Ṣàmọ̀ kẹ́ èmi kẹ́ni yankí tèmi bá ti róbìnrin báyìí. Ọmọ tó wà lọ́kàn ó dàbí kò lóluwà o.
Kò ṣe ọmọ ìyá mi.
Ọlọ́run ajé, èyí máa jẹ́ kó mọ̀ o. Wà bọ̀bọ̀ yẹn.
Ọmọ ìyá mi, ṣe bó ṣe wù ẹ́.
Obìnrin ló sì máa pa ẹ́.
Èyí ni Jimoh náà, ṣé kó ṣe bó ṣe wù ú náà? Why you don't disturb ẹ náà?
Hey, na your life now. Can I receive? Oh, thanks. I'm Kenny Yankee by name. What's your name?
Kenny.
Kenny. Wow. Tó yín pé orúkọ àwọn méjì match. Ah, Bọ́ kí ló ṣẹlẹ̀ tí wọ́n nìkan dájú kó o gbọ́ tí o ṣe ní kí ló ṣẹlẹ̀?
Mo wà òkè jàre, tí ilé bá ti bọ́ọ̀lù kò máa ń ṣe fàájì mi.
À má sọ pé wà òkè, jẹ́ ń pé bá màá wá kọ́ bá jálè ká máa.
Mo wà òkè ṣé.
Ó wà òkè kẹ̀. À má sọ pé wà òkè, jẹ́ ká jọ ṣe fàájì ká máa.
Wow! Orí kan tí mo rí ṣá, ọmọ ẹ dúró re mẹ́ẹ́n.
Ṣọmọ ilé.
Ó ní fine structure.
Wá, ó fẹ́ sọ fún ọmọ lady mi bá.
Kí ló ṣe?
Ilé yàtọ̀ sáwọn ọmọ ṣẹ̀pẹ̀tẹ́rì tẹ́ ń kó kiri. Lady tó ń wò yìí, ó ti ṣe díẹ̀ tí mo ti ń notice òun pẹ̀lú Mark. I guess pé ó dà pọ̀ àtọkọ ẹni tó ń lọ́ọ̀jì sí bíbá.
Aláyé gbójújáre, ṣòro ọmọ tí mo wò yìí, irú ẹ̀ ní máa ń láìkì. Irú iṣẹ́ báyìí máa láìkì máa jẹ, inú mi dẹ̀ máa ń dùn tí n bá ń jẹ irú iṣẹ́ báyìí.
Ọlọ́run máa yẹ kó yẹ pé ibi tó gbà á ló máa gbà lọ. Ṣọ́ọ̀fù obìnrin ṣì ẹ ni.
Ọmọ ẹ dúró re mẹ́ẹ́n.
Sorry, bro. Sorry, you mind if I sit? Yes. Thank you. Thank you. Ṣẹ́gun.
My name is Embassy.
Oh, nice to meet you.
Anthony, my name.
Oh, nice to meet you.
Same. Boss.
Yeah.
Can I just ask you a question?
Sure, why not?
As in, ó ti tó bí ọjọ́ 3 tí mo máa ń rí yín bíbá ẹ̀yin pẹ̀lú lady kan báyìí, as in.
Oh, my wife.
She's your wife?
Bẹ́ẹ̀ ni, ìyàwó mi.
It's very, very beautiful. As in, I mean, I love her. Very straight.
No, ìyàwó mi.
Wow, no. No, really, like serious. Ẹ̀rí àwọn ẹ̀rí ọmọbìnrin lè she's very, very and quiet. Bátẹ̀rẹ̀.
No, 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 no. Ah, ah. Báwo ló ṣe ní jẹun látàárọ̀? Eh? No, just listen. No, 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 I disagree with you. Sorry, tó bá fẹ́ jẹ́ kí inú mi dùn, ó better kó lọ jẹun. You just have to eat. Come on. Hey, dearie. Báwo ni?
I'm fine. Ọ̀gá ló ṣètò ìwé tó ń ṣe láti ọ́fíìsì.
Oh.
Ó ní pé gbogbo nǹkan tí a ti ṣe so far, pé ká send the report ẹ̀ sáwọn.
Okay. Like right now?
Mm-hmm. Wọ́n ní ká mail everything sáwọn sínsìn.
I just have to do that now, right?
Right away.
Oh, okay. Let me just do that. Oh. Oh, tó fẹ́ ṣe ìwọ sister.
Ọkọ tìyàwó ẹ gbọ́ra yín yé o. Torí pé ìgbéyàwó dùn ó lárinrin. What God has joined together, let no man put asunder. Ìfẹ́ òtítọ́ yìí máa yí ṣẹ̀tàn. Ìfẹ́ òtítọ́ kì í máa yí jà. Ìfẹ́ òtítọ́ ẹ máa yí jìyà. What God has joined together, let no man put asunder. Ọkọ tìyàwó ẹ gbọ́ra yíyé o. Ẹ má fífẹ́ kan bára yín lò. Ẹ fi inú kan bára yín
But Fẹ́mi, ó ṣẹ́yẹ o. Ó dẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn o, ò tiẹ̀ fi contact number ọ̀kan lẹ̀ fẹ́ anybody. Ó lọ bẹ́ẹ̀ yẹn, I try number ẹ̀ títí kò sẹ́ni tó get ẹ̀. Ibo Fẹ́mi wà, ta ló ní contact Fẹ́mi? Everybody ní Fẹ́mi ò tiẹ̀ rán nobody, kò dé everybody lẹ́nu. Ayé kọ́ nìyẹn.
No, it wasn't my fault. Fóònù mi sọnù ni.
Fault and
Honestly, all effort láti retrieve ẹ̀ prove abortive.
Hey, but even social media, o lè lọ sórí Facebook, wàá wá àwọn tiẹ̀ ń bẹ̀.
I tried all means.
Instagram, Facebook, you
It all failed, honestly. Ìyàwó mi gan ló ṣẹ̀ṣẹ̀ bá mi retrieve line mi. So good to see you, good to see you.
Anyway, it's good to see you,
So what are you doing around?
I'm here on my honeymoon.
Really?
Yeah.
Oh,
But I pè báwo la tá rí ẹ pé báwo la fẹ́ invite ẹ.
It wasn't my fault, honestly. Honestly, it wasn't.
Yeah?
Yeah, èmi àti ìyàwó mi wá execute business kan ni from my office.
Oh, yeah? Oh, that's amazing.
Yeah.
So you are the only one invite?
Yeah, àjọ wa ń bí báyìí.
Fẹ́mọ̀.
Eh? She go lala.
Fẹ́mọ̀.
Oh, looking brighter.
Ọmọ yẹn kí n ra bọ́tù kan fún ẹ lọ.
Oh, thanks.
Jẹ́ kó celebrate.
Idà olójú méjì ni wọ́n o, wọ́n ń ṣòro kiri o. Idà olójú méjì ni wọ́n o, wọ́n ń ṣèkà kiri.
Ó ní childhood friend mi kan tí mo ti rí for so long.
Báwo la ó ti mọ̀ wọ́n o?
Childhood friend mi.
Ó dẹ̀ ti wà ní ìbáyìí ti pẹ́. Àdẹ fojú kọ rárá tí dè ní.
Like you said, it's a small world. Torí ẹ̀ náà ṣe ní ká máa ṣe dáadáa. Huh?
God, life. Anyway, oúnjẹ ta ọ̀dà àwọn àgbà lára yẹn.
Oh, bóyá kò tún wọn pè àbí jẹ́ kí n pè wọ́n anyway.
No, it's fine. Má pè wọ́n.
Ẹ bá mi sọ fáṣọ ìgbàlódé kó má yọmọ o. Torí pa kísà tẹ̀rí yẹn ti fìgbà kan ló gbà rí. Torí pa kísà tẹ̀rí yẹn ti fìgbà kan ló gbà rí. Ẹ bá mi sọ fáṣọ ìgbàlódé kó má yọmọ o.
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀?
Àǹtí Èmi, èyí tí lọ ni.
No, Débọ̀ ló ní kí n dúró dè òun pé òun fẹ́ attend sáwọn customer, pé kí n tó bá ti attend sí wọn tó ń dẹ̀ ní pé kí n kúkú dúró dè, àbí?
Ẹ ní ìdá ti dúró, ọgọ́n lè àtẹ̀dí sí yín lé ní mọ́.
Ah, báwo ló ṣe máa sọ pé ọ̀gá ò lè attend sí mi lẹ́nu? Ṣé mi bá appointment wá ni? Ṣé bí boyfriend mi ni mo dẹ̀ wá rí, ó dẹ̀ ní kí n ní sùúrù.
Ẹ lè dúró, ọ̀gá ò nífẹ̀ẹ́ yín mọ́ tipẹ́ tipẹ́, ó ti pẹ́ tí mo ti nífẹ̀ẹ́ yín.
Kí ló ń sọ jáde lẹ́nu? Báwo ló ṣe máa sọ orúkọ báyìí jáde lẹ́nu? Kò make sense now. Ẹni tèmi àti ẹ̀ ti ń fẹ́ra àti pé wọ́n á sọ wípé kò nífẹ̀ẹ́ mi mọ́. Irú ọ̀rọ̀ wo ló ń sọ yẹn?
Ọ̀gá ò nífẹ̀ẹ́ yín, ẹ̀yin lè nífẹ̀ẹ́ ọ̀gá, àìmọye different girl tó máa ń kó wá sí ìbàyìí.
No, kò possible, jẹ́ kí n lọ bá
Àti èmi sí máa lò ṣe fẹ́ lọ tẹ Ọlọ́run, ẹ máa lọ tẹ́ ni ìyàwó wọn gan wà lọ́fíìsì báyìí.
Kí ló sọ?
Ẹ bá lè fọ ojú nǹkan tí ó yẹ kẹ́ rí.
Ìyàwó ẹ̀?
Ìyàwó ọ̀gá.
Ẹ báwo lèmi wá ṣe jẹ́?
Ìbí ọ̀gá ló lè dáhùn sí mi o.
Ó yẹ ká wá wí, ó yẹ ká wá wí. Ó yẹ ká wá wí, ó yẹ ká wá wí.
Bí ẹ lọ́fẹ́ drop yẹn.
Ohun tó dá ò dá.
Oh my God.
Ṣé tó bá ń na ọ náà bóyá máa ń táyà ni?
Ó ti rẹ̀ mí.
Ìwọ tó ti ṣe three set tó ti táyà.
Ah, ṣé kí n post bẹ́ẹ̀ ni?
Kí ló fi ṣe?
Látìgbà tí mo ti dé hòtẹ́ẹ̀lì, mo ní ọmọ kan tí mo ń gbádùn bí ìrànú ṣúgà. No, in fact.
Ṣebí wà tìyàwó ẹ̀ lẹ́jọ́ wa?
So, kò sẹ́ni tí ò kì í ṣerú ẹ̀.
Ṣé pé wọn náà wà díẹ̀?
Confirm.
No, tó bá rí ọmọdé mi ṣe bí báyìí, wàá fẹ́ kú.
Ayo.
Ọlọ́ọ̀bà, baddest.
Sórí ọmọ tí mo ń sọ yìí, ó mìíràn ṣe dákú. Kò sí style tí ó kì í fún mi. Ó ti ṣe doríkodò.
Tó bá rí bàbá ńlá ọmọ ẹ̀lẹ́ tí mo sọ yìí.
Really?
In fact, ó ní mò ń tí wọ́n ṣe pẹ̀lú ìyàwó mi mi ìfẹ́ kó tán.
You're doing this too?
Ṣé mi gbẹ́ni wá ni?
Ah! Oh.
Tó bá rí bàbá ńlá ọmọ ẹ̀lẹ́ mi.
Irọ́ ni ọmọ tá à ń sọ yìí.
Tí bá lè extend another one month, steady iṣẹ́.
Lórí ọmọ yìí?
Yes.
Ha!
Ọmọ tó ti ṣẹ́yìn fún mi lẹ́ẹ̀mejì.
Oh my God.
To marry ni bóyá kí n wà pẹ̀lú ọmọ yìí. What's up now?
Anyway, n tó ṣe tó látẹ̀kọ̀.
No, na mo yin work out pẹ̀lú pàdé. Babes, Fẹ́mi, ọ̀rọ̀ tí ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ pé mo fẹ́ run into, tàjọ ṣọmọdé, tàjọ ṣe kékeré yẹn, Fẹ́mi nìyẹn. Fẹ́mi, that's my wife.
Oh, madam. Good afternoon.
Good afternoon.
How are you doing?
Yeah, nice meeting
Ó kàn kúrú ni o, ó ní brain o.
Oh, I can see, I can see. All right, oh yeah, check out my lọ.
Jẹ́ workout tán náà. Ṣé fẹ́ kó dá ẹ̀kọ́ sọ pé ó ń gẹ̀ṣin ìyàwó ẹ̀ ni?
No, no.
Màá lọ, máa ẹ̀kọ́ fi mí ṣe ẹ̀yẹ, màá bá ẹ, màá bẹ́ mi lé ìjọba fílẹ̀.
Jẹ́ ká máa lọ now.
Màá bẹ̀ ìyàwó. Ah, ṣé wà alright?
Yeah.
Ṣé àwọn ìwọ̀n ni?
No, no, no.
Kí ló tó wá ń rọjú mọ́ ìyàwó tèmi? Méjì tó níyàn tí ì tó ẹ̀.
Mi ò lè ṣe yẹn náà.
Bọ̀ wá, ṣé o gbọ́ nǹkan tí mo sọ ṣá tí mo sọ?
Irọ́, kò lè gbọ́, ti lọ.
Kó má lọ poison mi ẹ̀.
She won't do that. I'm sure she's in love with you.
Idà olójú méjì ni wọ́n o, wọ́n ń ṣòro kiri o. Idà olójú méjì ni wọ́n o, wọ́n ń ṣèkà kiri. Báwo la ó ti mọ̀ wọ́n o? Báwo la ó ti dá wọn mọ̀ o? Àní báwo la ó ti mọ̀ wọ́n o?
Ọ̀rẹ́, kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí kíkọ yìí? O lè bí pé bọ̀bọ̀ yóò fi kọ̀.
Báwo la ó ti dá wọn mọ̀ o?
Bọ̀bọ́ yìí kàn busy kọ́ mi ní ṣá. Ṣoré mi tó ń wò yìí, Ọlọ́run ti fún mi lẹ́bùn kan. Ọjọ́ tí n bá ti rí olórí burúkú bíi tiẹ̀ báyìí ni mo ti mọ irú èso tó máa so.
Èyí tó bá máa sèso rere mo mọ̀, èyí tó bá dẹ̀ máa ṣe oṣù free mo mọ̀. Sórí ọjọ́ tí mo ti rí bọ̀bọ̀ yẹn ni mo ti mọ̀ pé lórí burúkú oṣù free. Ṣé o ti rí báwo ti rí gbogbo rubbish tó dálẹ̀? Ìwọ náà ló fa, ìwọ ló fa.
Tí bá dé gbé bọ́bọ̀ ìṣépè, tí bá gbé ṣépè, mi tí ì rí ẹnikẹ́ni tó lè wọ èpè yẹn kúrò lórí ẹ̀.
Ọ̀gẹ́dẹ́ ó ti tó kéré ìsinsìn ló ṣẹ̀mọ́ pé ó máa ṣe pé ìgbà tó yẹ kó heart ṣèlú ṣe lòún rìn dín gbà yẹn. Ẹ́ ṣó ti rí báyìí, ìwọ ló fà á? Kí ló máa ṣe ń sìn?
In fact, sórí ọjọ́ tí n bá rí bọ̀bọ̀ yìí, ìjọ ẹ̀ ni màá gbówó mi lọ́wọ́ ẹ̀, ó máa san owó mi ṣáà ni. Ẹ tí kò mọ̀ rí, oló máa bá sanwó yẹn lọ́jọ́ yẹn.
Jọ òjò tán bá pélé yín lórí o tán ní ọjà, kí ló rà lọ́wọ́ ẹ̀? Ọjà wo ló fẹ́ ló rà o?
Ah, kí ló rà bíi ti báwo? Ṣé kò gbé mi sùn ni? Kò gbé mi sùn ni? Ó máa sanwó nǹkan tó rà mẹ́.
Òótọ́ ló sọ wọ́n rán mi létí ni. Ọlọ́run á wá jẹ́ kó rí gbà, ṣó ti gbọ́? Tọ́lọ́run bá ló máa rí gbà, wàá gbà.
Má rọ́nà mi gbà.
Bóde rí gbà, ẹ̀yin méjì, Ọlọ́run bá yín.
Má tiẹ̀ rí gbà, má wọ̀rí.
Àwọn Ọlọ́run àpẹ̀yẹ sí ìwọ náà yé máa ṣe bẹ́ẹ̀ mọ́.
Kò sí wàhálà, mo ti gbọ́.
Fẹ́rẹ̀ mi, fẹ́rẹ̀ mi. Èmi náà rẹ̀ ọ́. Mo wá ṣe bí mo yìí rí ẹ lálẹ́ àná.
Mo kàn miss ẹ náà ni. Mo mọ̀ wípé every time tí mo bá ti ń rántí ẹ àbí tí mo bá ti ń rí ẹ, somehow máa ń jọ baby boy lójú mi.
So mo dàbí ọmọdé, mo dàbí ìkókó. Ṣé wàá ra court máa ń gbé mi kiri?
Tó bá possible. So,
Anyway, ṣé kí n gba yàrá ni? Ṣé ká wọlé lọ?
1 minute. Hello? Yeah, mo okay. Mo wà nínú bedroom. Nothing, mi ṣe nǹkan kan, mo kàn lie down sórí bed. Okay. All right then. Bye.
Àwọn wo ni ẹ?
Mo kàn jẹ́ ká ṣì máa ṣe fàájì níbí. So tó bá yá, a máa lọ sínú bedroom.
Ṣìgó. Wá jáde ọdún jáde.
Ah, Fẹ́mọ̀, wà á farabalẹ̀ wá jókòó.
Wá jáde rẹ.
Bẹ̀rẹ̀ mí ìtọ́mọ ẹ̀ lẹ́mí. Ok, mo bọ̀, mo bọ̀. Jẹ́ tiẹ̀ introduce ẹ̀ sọ́mọ ẹ̀ lẹ́mí lọ. Kí n bá pé àwọn ọmọ ẹ̀kọ́ fún ara.
Fàdá bẹ̀rẹ̀ rẹ o, kò lè mọ bó ti rí náà. Ìwọ idà olójú méjì tó ń ṣe ni lọ́ṣẹ́ kiri.
Nǹkan tí mo rí bẹ́ẹ̀ inú mi ò dùn rárá o.
Fàdá bẹ̀rẹ̀ rẹ o.
Ah, ipò orí mi pẹ̀lú ọmọ mi.
Àwọn ọmọ ẹ wo?
Ọmọ tí mo sọ pé ó lóyún fún mi tí mo ṣe fún lẹ́ẹ̀mejì nìyẹn, ó dẹ̀ kí ló.
Ẹ́ ìyàwó tèmi.
Girlfriend mi nìyẹn, ọmọ tí mo sọ pé kí mò ń lálẹ́ jẹ. Babes, enjoy. Ibi tó fẹ́ lọ yẹn. Ah, ó lè sọ̀rọ̀ báyọ̀ ọ̀dọ́ doctor.
But Ṣẹ́gun, why are you like this?
Like how?
No, kí ló dé tó kàn ṣe wà heartless báyìí? No, ṣó fẹ́ ṣe mí léṣe ni? O tẹ̀ kí n pity mi rárá. Ṣó fẹ́ bà ayé mi jẹ́? No, ṣó fẹ́ pa mí ni?
What? Báwo ni pa?
You don't understand. Ṣé mo ti lọ? Ó kì í respect kí n tún sáré lọ ṣẹ́ ilé ìdáná àbí?
Ah, so accuse me saying that mo ní kò ti ṣẹ́yìn bí 10 times. Just twice. Ṣé wọ́n kejì lélẹ̀?
Oh, sọ ẹlẹ́ẹ̀kejì yẹn ò tí tó ń tiẹ̀, ó dìgbà tó bá tó ẹ̀mẹ́wàá àbí?
No, me never. Sure, it's alright. You know I want to marry you. Ó mọ̀ náà. Mo láti take time. Ìwọ náà mọ̀ tó wà nílẹ̀. Ṣé báwo ni ṣe bí ọmọdé báyìí?
See, o ní ìdá tí máa fi ọ̀rọ̀ marriage máa fi tọ̀ mí bí ẹni pé mo wà desperate. I'm not bothered about it.
Ẹ̀bùn mi fẹ́ marry ẹ̀ ni.
Ìwọ ló nìyẹn, ìyẹn ò kàn mí. But all I'm saying is that a lè continue báyìí. Ó ní láti máa wá bó ṣe máa máa protect ara ẹ̀. Mo dẹ̀ máa ń sọ kínní ìfẹ́, mo ní o ò lè máa kàn O lè máa ṣe mí báṣubàṣu bó ṣe wùn ẹ́ náà.
Quite frankly.
This thing is too painful.
Oh yeah, you're right. But you also know I like it raw.
Oh, you like it raw?
Yes.
So èmi ní kí n lọ máa jìyà àbí? Nígbà tí wọ́n bá ń jẹ́ raw.
Ti sọ fún ẹ pé lẹ́yìn ilé ìtúbà tó ṣẹlẹ̀, marriage ni máa rí.
Ẹ kìlọ̀ fọ́mọdé kó má ṣe rìn ní pàdó
See, the next time tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, I am not going to abort it.
Wàá dẹ̀ bí àmì.
Kó má bá ṣèṣì farakó gidan lójijì. Ìgbọràn sàn jẹ́ bọ́lọ́.
Má fẹ́.
Ẹ kìlọ̀ fọ́mọdé kó má
Don't worry, okay?
Whatever.
ṣe rìn ní pàdó kó má bá ṣèṣì farakó gidan lójijì.
So, ìgbà ló máa lọ sí lẹ́yìn sìn. Tí bá jẹun sẹ́nu.
Yeah, tí máa ṣe tán àwọn máa ṣe lọ abort.
Ìgbọràn sàn jẹ́ bọ́.
Àwọn máa yọ ọkọ.
Ẹ bá wọn wí bóun tí ó dá ó dá
Ṣé kí n gba yàrá lọ sẹ́nu?
Excuse me.
kò ló kọ́ méjì
Yes.
Gbangba dẹkùn ni olè ọ̀fọ̀n níjẹkújẹ.
kò dá ló ń jẹ́.
Ah, ah, fún mi mọ́.
Ọmọ kíni? Ẹ ọmọ kíni? Ó wàhálà ti wà báyìí. Wàhálà ti wà gidi. Ó rántí ọmọ kan tí mo rí ní gym center.
Ẹ ìyàwó mi.
Ìyàwó ẹ wo àjọ ń fọ́ra wa lẹ́nu ni o. Ó ṣòro rẹ mi tí mo fẹ́ gba room mi fún oníwà lẹ́yìn ọkùnrin. Mi ì dẹ̀ fẹ́ kó mọ ibi tí mo wà rárá. But if possible, bá mi wá room yẹn sí next building.
Mr. Femi, ẹ wò yẹn máa le díẹ̀ o. Ṣe rí the other building tẹ́ ń sọ̀rọ̀ pa yẹn, a kì í fi rent. Àwọn ọ̀rẹ́ CEO la máa lò bẹ̀ yẹn, tó bá ti dé níta, tó bá ti wá lọ́ máa lọ síbẹ̀, a kì í fi rent.
Láìdé, ó lè possible. Èmi á ṣe é dáadáa, trust me.
Ẹ ṣúọ̀?
Confirm.
Ẹ wò, bó táwọn ọ̀rẹ́ CEO bá ti dé, wọn ò ní lè wọ bẹ̀ o.
Ó ní problem nípa yẹn. Ọ̀rẹ́ mi yìí náà kì í ṣe pé kúkú fún ẹ lòsì bí finally ó máa máa lọ́ máa máa bọ̀ ni.
Ẹ ṣọ́, ẹ dẹ̀ máa.
Confirm, I'm sure.
Ẹ kò sí wàhálà, ẹ jẹ́ kí sáré bá yín ṣe kí ìgbà yẹn.
Please, I will appreciate that.
Kò sẹ́ni tá ó fìnnú wé o lórí èèpẹ̀ tá ń rìn yìí o, tàwa lẹ́ni náà tá ó fìnnú tọ́ o.
Ah, ọmọ ẹkùn yẹn ká má parọ́ ó lé nígbà tó confirm ẹ.
Ìdá olójú méjì ni wọ́n
Wow.
Àwọn tó bèèyàn lẹ́kùn.
o, wọ́n ń ṣòro kiri o.
Ìwọ tó yẹ pé ó rẹ̀ ẹ́ tí a fi bí ẹṣin tó máa ń gbómi jìgìjìgì bó ṣe wù ẹ́.
Ìdá olójú méjì ni wọ́n o, wọ́n ń ṣèkà kiri.
Ṣé o fẹ́ sẹ́ pé o gbádùn ẹ̀ ní?
Báwo la ó ti mọ̀ wọ́n o?
Jàlátà nà.
Báwo la ó ti dá wọn Àní báwo la ó ti
Mo ṣe mistake kan láyé mi.
Mistake ò ní.
mọ̀ wọ́n o? Báwo la ó ti dá wọn mọ̀?
Mi ò mọ̀ tó wáyé pé mo mọ ibi tó wà ní. I wouldn't have gotten married to my wife.
Àkísà ni wọ́n jẹ́ o, wọ́n ṣe bí aṣọ ìgbàlódé o.
Bó ṣe ń ṣe polókúkú ṣọ̀ra. Kálẹ̀mí gan ti rí ẹni, ìwọ ni ìbá fẹ́.
Àní kẹsàn fáṣọ ìgbàlódé wọn kó má
Kì í ṣe irú bòbó yẹn. Kó lè máa wọ́n torí pọ́fà ni mo ṣe ń fẹ́ o.
Really?
Àwa ní ẹ. Òun ò fẹ́ lò mí jù. Á kàn fọwọ́ bà mí téńté ẹni yẹn because òun lifetime ní àjọ wa pọ̀. Bó ìwọ, wàá gbó mi jìgìjìgì.
So ṣé èmi ò fine báyìí?
O kì í manage mi, ìwọ ló fine jù.
Mo ṣe dúró.
Ìwọ ló mọ̀ ṣe jù. Ó yá, má bọ̀, má bọ̀, má bọ̀.
Irọ́ ni o. Oh my God.
Rí yẹn gbà kan ló gbà rí. Ẹ bá mi sọ fáṣọ ìgbàlódé kó má yọmọ o.
Sọrí pé wàhálà ti wà.
Olórí burúkú ni wọ́n bọ́ sọ ìyàwó mi ló ń fẹ́.
Olórí burúkú ni wọn náà. Ìwọ àbáyàwó tèmi sùn.
Ah, olórí burúkú ni ẹ.
Ó ní òní dáa fún ẹ.
Ò ní ṣe orí sọ ìyàwó mi ló.
Ìwọ àbáyàwó tèmi sùn.
Ah, Fẹ́mi, ìyàwó mi ó fi dà sá mi.
Ṣẹ́gun. Wọ́n ìjà tó fi ṣá mi mo fi ṣá ẹ. Ìyàwó tèmi náà ni wọ́n.
Ìdá olójú méjì ni wọ́n o.
Olórí burúkú ni wọ́n bọ́ Olórí burúkú ni wọ́n bọ́ yìí.
Ẹ burúkú ni bàbá yìí. Ìwọ èèyàn burúkú ni.
Ó lè lélẹ́yìí.
Honestly, I never believe.
Pé irú ẹ̀ tẹ́ ń gbà ló tẹ̀ yín lélẹ́yìí.
Ẹ tẹ̀kẹ̀ yìí sínú tẹ̀lé wa, ẹ pariwo.
Ẹ bí pé kí ló ṣe?
Ìwọ kọ ìrọ̀jọ́.
Sọ nǹkan tó ṣe fún wọn.
Kí ló ṣẹlẹ̀?
Ẹbí sọ nǹkan tó ṣe fún wọn.
Ẹ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀. Nọ́ọ̀sẹ̀sì ni ẹ, ìwọ náà sọ̀rọ̀.
Olórí burúkú ni wọ́n máa yìí o. Lórí gbogbo tí mo ṣe fún ẹ. Sọmọ nǹkan ò tún wá sí lásán. Ó jẹ́ ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi ló ń bá sùn. Èmi.
Lórí iṣu ni.
Olórí burúkú ni ẹ. Wá gbọ́ mi o. Gbọ́ mi dáadáa. Wojú mi. Look at me. Wojú mi. Torí títí ọba fẹ́ bàjẹ́ pátá tó bá kú omi báyìí, tó bá kú ẹ̀rọ, tó bá fẹ́ rí ẹsẹ̀ lé mi, tí bá pa ìkòkò mi ní ọmọ àlè. Olè aṣẹ́wó aṣẹ́wó obìnrin. Èmi máa fọ́ aṣẹ́wó kó sì fún mi. Aṣẹ́wó máa fọ́ aṣẹ́wó jẹ́ ẹsẹ̀ lé mi. Olè òṣì aṣẹ́wó máa fọ́ ọmọ ẹ lórí.
Ṣẹ́gun! Olúwa Ṣẹ́gun! Ayé mi gbọ́ tí mo fi bá yára mi jẹ́. Ṣẹ́gun!
Ha! Ìwọ ọmọbìnrin, ìkà mà ní ẹ o. Imú mà ní ká tó de ká gbọ́ràn àṣẹbí. Eh? How could you do a thing like this? Ìwọ.
Má bínú,
Iṣẹ́ èṣù gẹ́gẹ́ kọ́ lè ṣù dúró tó lọ́ fà èṣù mọ́ra ẹ̀. Ìwọ o lọ ṣe oyún méjì ọ̀tọ̀ọ̀tọ̀ fún ọ̀rẹ́ mi tímọ́tímọ́ àti kékeré. Ìwọ lọ ṣe oyún fún, ìwọ sọ pé iṣẹ́ èṣù, èṣù yẹn ló máa pa ẹ́.
No, I'm sorry, mi mọ bóyá ìṣẹ̀lẹ̀, I can't even explain it.
Wo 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 wa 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 wo, láti wákàtí yìí lọ, I don't want to set my eyes on you ever again. Nonsense. Nonsense.
Ẹ bá mi sọ fáṣọ ìgbàlódé kó má yọmọ o. Ẹ bá mi sọ fáṣọ ìgbàlódé kó má yọmọ o. Torí pa kísà tẹ́ẹ̀rí yẹn ti fìgbà kan ló gbà rí. Torí pa kísà tẹ́ẹ̀rí yẹn ti fìgbà kan ló gbà rí. Ẹ bá mi sọ fáṣọ ìgbàlódé kó má yọmọ o. Ní lè ayé yìí táwa yóò, kò sẹ́ni tá ó fìnú wé o. Lórí èèpẹ̀ tá ń rìn yìí o, tàwa lẹ́ni náà tá ó fìnú tọ́ o. Idà olójú méjì ni wọ́n o, wọ́n ń ṣòro kiri o. Idà olójú méjì ni wọ́n o, wọ́n ń ṣèkà kiri. Báwo la ó ti mọ̀ wọ́n o? Báwo la ó ti dá wọn mọ̀ o? Àní báwo la ó ti mọ̀ wọ́n o? Báwo la ó ti dá wọn mọ̀ o? Àkísà ni wọ́n jẹ́ o, wọ́n ṣe bí aṣọ ìgbàlódé o. Àní kẹsàn fáṣọ ìgbàlódé wọn kó má yọ̀ láyọ̀ jù o. Ẹ bá mi sọ fáṣọ ìgbàlódé kó má yọmọ o. Ẹ bá mi sọ fáṣọ ìgbàlódé kó má yọmọ o. Torí pa kísà tẹ́ẹ̀rí yẹn ti fìgbà kan ló gbà rí. Torí pa kísà tẹ́ẹ̀rí yẹn ti fìgbà kan ló gbà rí.
I'm so fine. As in, oh, check me house system.
Ẹ bá mi sọ fáṣọ ìgbàlódé kó má yọmọ o.
Madam, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ wo, èmi náà àánú yín ṣe mí. Kò ṣe má ní láwọn ọkùnrin. Tó bá ti gbéṣe wọn dé báyìí, kíyàn gbà fọ́ lọ́hùn ni.
Ẹ wo, òótọ́ ni o, àfi kẹ́ yá ṣe sùúrù.
Ẹ ṣé gan. Pẹ̀lẹ́.
Ẹ nǹkan ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run, àfi kẹ́ ẹ gbà fọ́lọ́run fún nǹkan tẹ́ fẹ́ ṣe.
Ẹni tó bá kàn kó gbà kámú ni. Ah, madam, ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Madam.
Ẹ rọrùn. Burúkú ò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ ní ṣe orí burúkú ah, eégún ò ní gbé yín lọ.
Àmín o. Àmín o.
Nǹkan ṣẹlẹ̀ ní òtẹ́ wa ìmọ̀ gidigidi jù. Ẹ wàá mọ̀ tó jẹ́ ẹ̀dùn ọkàn fẹ́mi bẹ́ẹ̀ mà. Kí ọ bàbá tiwọn, ìyẹn àwọn dádì ní sáìdì ọ̀dọ̀ tiwọn. Kó bá kọjọ máa àwọn dádì ọ̀dọ̀ tiyín náà pẹ̀lú àwọn náà yá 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 yá, ẹ̀rù Ọlọ́run bá mi.
Ẹ Mr. Man, fara burúkú balẹ̀. Kí ni gbogbo kàtìkàtì tó ń sọ? Kí ló ṣẹlẹ̀?
N tó dùn èmi jù ó ní pé wọ́n wá sọ di trade by barter. Tí ọkọ tiyín lóòótọ́ ẹ̀wà ariwo yẹn pọ̀ gan, ọkọ tiyín tó ń ṣe bẹ́ẹ̀ fáwọn, ọkọ tiwọn náà ó ń ṣe bẹ́ẹ̀ fẹ́yìn náà.
Ó mì pé ọkọ mi. Ó
Mi
so ìwọ náà ni.
pé o, èmi pé sọ bẹ́ẹ̀ o.
Wé o. Lórí èèpẹ̀ tá ń rìn yìí o, tàwa lẹ́ni náà tá ó fìnú tọ́ o. Idà olójú méjì ni wọ́n o, wọ́n ń ṣòro kiri o. Idà olójú méjì ni wọ́n o, wọ́n ń ṣèkà kiri. Báwo la ó ti mọ̀ wọ́n o? Báwo la ó ti dá wọn mọ̀ o? Àní báwo la ó ti mọ̀ wọ́n o? Báwo la ó ti dá wọn mọ̀ o? Àkísà ni wọ́n jẹ́ o, wọ́n ṣe bí aṣọ ìgbàlódé o. Àní kẹsàn fáṣọ ìgbàlódé wọn kó má yọ̀ láyọ̀ jù o. Ẹ bá mi sọ fáṣọ ìgbàlódé kó má yọmọ o. Ẹ bá mi sọ fáṣọ ìgbàlódé kó má yọmọ o. Torí Àkísà tẹ̀rí yẹn ti fìgbà kan ló gbà rí. Torí pa àkísà tẹ̀rí yẹn ti fìgbà kan ló gbà rí. Ẹ bá mi sọ fáṣọ ìgbàlódé kó má yọmọ o.